Hello, ẹ̀yin tèmi nílé lóko lọ́nà ọjà. Yeah, ẹ káàbọ̀ sórí ètò Timo Starboy Channel Blogs. So orí ètò ẹlẹ́wà lórí Facebook. So a dẹ̀ ń stream náà lórí YouTube wa, Timo Starboy Reality Talk TV. Yeah, so lórí méjì là ń stream. Ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ bá dẹ̀ ṣe ń darapọ̀, ẹ máa bá wa share ọ̀rọ̀ yìí dé, ẹ jẹ́ kó dé ibi tó yẹ kó dé, ẹ jẹ́ kó kan àwọn ọlọ́rọ̀ lára. Lórí ọ̀rọ̀ Tani Olohun, tẹ́ bá ti rí àkọlé ẹ̀ tó wà lórí òkè, Tani Olohun bail bond, lórí ọ̀rọ̀ bail bond ẹ̀, èmi rò pé ẹjọ́ tó wà nílẹ̀ yìí kò ń ṣe criminal case, bí òun ṣe pé wọ́n fẹ́ fọwọ́ ọlá gbá lójú ni. Gẹ́gẹ́ bá ṣe ń sọ, wọ́n fẹ́ fọwọ́ ọlá gbá lójú ni. So àwọn òdẹ̀ nígbà wọ́n fi ọwọ́ ọlá gbá aláìṣẹ̀ lójú. Wọ́n ń ṣe ẹjọ́ wọn lọ́wọ́ ní Ìlọrin, wọ́n ń ṣe tiwọn lọ́wọ́, àwa náà ń ṣe tiwa lórí platform wa, à ń ṣe tiwa lórí ẹ̀rọ ayélujára. So a dẹ̀ ń dá sí i, à ń tẹ̀lé bó ṣe ń lọ, bó ṣe ń lọ. So a fẹ́ kí kán fi gbá kan bọ̀ kan nínú, torí ẹni tó kàn ló mọ̀ lénìí, ẹni tó kàn ló mọ̀. Wọ́n ní iyọ̀ òórùn, òjò ń pa iyọ̀, inú òrì ń dùn. Tí òjò bá dá, tóòrùn bá ràn, ṣe mọ̀ pé tí òrì náà ti bá tiẹ̀, ó ti bá tiẹ̀ náà nìyẹn. So a dẹ̀ ní fọwọ́ gbénu ká sọ pé ẹ kò kàn wá. Joel Fax, Joel Fax, you are welcome to the platform. So ẹ bá wa pín, please share our program, let it reach where it's supposed to reach. So orí ètò yìí, Yorùbá là ń sọ, torí ọmọ Yorùbá, ọmọ ìṣẹ̀ṣe òun ló lọ́nà mú, kò dẹ̀ ṣẹ̀ ní tiwantiwa o, kò ṣẹ̀, torí wọ́n jọ ń ta kàngbọ́n síra wọn ni, wọ́n jọ ń tahùn síra wọn ni. Gbogbo bọ́n ṣe ń sọ pé defamation kìíní kan, defamation character, bully something, gbogbo tẹ́ ń sọ yẹn, àmọ́ ni kò wá ẹran, torí ẹni tó bá ti lè tán tán, even gan nílùú yìí gan, tẹ́ bá ń búra yín, ọlọ́pàá ò ní dá sí. It's not a police case yet. Àfi tàbí bá ń gbára yín lẹ́sẹ̀ẹ́, tẹ́jẹ̀ ń yọ, tẹ́ ń gbára ní blow, ẹ̀hẹ́n, ìyẹn ni ọlọ́pàá máa dá sí pé who touch who first. Níbi tó ti máa bẹ̀rẹ̀ sí í ṣe ẹjọ́ nìyẹn, ó ti di police case nìyẹn. From there, a gbé lọ sí prosecutor section, that is the prosecutor office. Prosecutor òun ló máa mọ ẹni tó máa dá lẹ́bi, ẹni tó máa dá láre. Tí ọ̀rọ̀ bá ti di tẹlẹ́ṣẹ̀ẹ́ dé wípé ẹ̀ ń gba ẹ̀jẹ̀ lára yín, ẹ̀ ń bruises ara yín, kò tí ì kan tìjọba. Èmi ò wá mọ bọ́n ṣe wá ń lọ ń gbé èèyàn nítorí ọ̀rọ̀ ẹnu lásán, ẹ̀ only mouth fight, mouth fight lásán, tẹkàn ń búra yín tí ò yẹ pé ẹ ti ṣera yín léṣe, lẹ wá ń gbéra yín lọ sí kóòtù, kangaroo court nílọrin. Ó dà pé àwọn èèyàn ponú ṣá. Ẹ̀yin èèyàn, ẹ bá wa dá sọ́rọ̀ yìí, ẹ bá wa dá sí i, kò ní bàjẹ́ fún gbogbo wa. So ilé àtọ̀nà yín á tòrò. Ẹ jẹ́ ká fi ojú àgbà wò ó. So lọ́ọ̀yà tí ó ń ṣe agbẹnusọ fún àwọn tí àwọn ìmáàmù àbí kí náà pera wọn, ìmáàmù, àáfàá, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn tán kàn kóra wọn jọ, tí tó yẹ pé ilé kéwú ti yí ọ̀pọ̀lọpọ̀ wọn lórí, tán kàn ka àbọ̀ ìwé, tán mọ̀ pé constitution, oníkálukú ní constitution ẹ̀, freedom of speech, freedom of religions, freedom of journalist. Wọn mọ̀ pé ó wà nílùú. Wọ́n kàn ń ṣe tiwọn, wọ́n ń ṣe bálabàla bálabàla nígbà tó yẹ pé bí ọgbọ́n orí bá ṣe yéèyàn náà ni. Wọ́n ní bọ́gbọ́n bí ìtẹ́ ikú bá ṣe rí bẹ́ẹ̀ náà, ibẹ̀ bó ṣe máa sùn lé náà nìyẹn. Bí ikú bá ṣe rí náà ní ìtẹ́ máa ṣe rí. So bọ́gbọ́n ṣe rí ni ìgbà tán civilize, wọn jáde, wọn lọ káàkiri gbogbo ìlú. Àwa ti lọ, a lọ sí America, a lọ sí Europe, àwa Asia la wà yìí, nílùú Japan, àti káàkiri káàkiri. A mọ gbogbo culture wọn bó ṣe ń lọ, a mọ gbogbo òfin wọn, òfin tó tó ohun tó dè wọ́n mọ́lẹ̀, ohun tó tú wọn, ohun tí ò gbọ́dọ̀ ṣe. But àwọn abẹ́ ilé ìyá bàbá wọn, abẹ́ ilé ìyá wọn náà wà tọkàn ń pàṣẹ àṣẹ ìranù.
Àṣẹ ẹ gbórílẹ̀ kí n tutọ́ sórí ẹ̀, gbórí ẹ̀ lẹ̀ kí n tutọ́ sí ẹ, tẹ̀mí mọ́lẹ̀ torí pọ́ba ní ẹ́. Tó òfin yẹn ò débì báyìí, ẹni tó bá ṣe ó máa jẹyún ẹ̀ ṣu. So gbogbo yẹn la ní àfẹ́ rádaràda yẹn la ní àfẹ́ ní ìlú country Yorùbá nation, torí ọmọ Yorùbá nation la wà to the core. A sì ń sọ báyìí, gbogbo ìtàn ṣe rádaràda tó ń sọ pé ẹ wọ́n Nàìjíríà tí ẹ wọn rójú tó ara wọn, àwọn ò bá yẹn wá, àdẹ̀ ní bá lọ pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú ògo ẹ̀, ògo mímọ́ bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́. Òun ló gbé àwa wọ̀, òun dẹ̀ ló rán wa jáde. Àwọn ò dẹ̀ ní sọ̀sọ́kùsọ. Ẹni tó bá ta lù wá, a ní gbà fún o, a ní gbà. À ń ṣe oníjàgídíjàgan, but a máa defend ara wa. Àwọn ò ní gbà. A dẹ̀ ń ṣe ẹni tó yẹ pé ó kàn máa dènà dèèyàn. Tẹ́ bá sọ pé ẹ fẹ́ dènà dè wá gan, a ti ready pé a fẹ́ defend ara wa. Ọmọ Yorùbá rere ni wá, a dẹ̀ lọ́gbọ́n lórí, a ní ọgbọ́n lórí, òye làgbà ń wò, ọmọ òye ni wá. So ẹ lè fi ẹ̀kan ẹ̀kọ́ kẹ́ máa fi tanná, kẹ́ máa sọ pé ẹ̀kọ́ ẹ láǹpù ni. Irọ́ o, kò lè kò jọ́, kò jọ́ lákè, kò jọ́ ní òkò ni o. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ máa play video fún yín kẹ́ gbọ́ ìsọkúsọ tí ẹ lọ́ọ̀yà wọn ń sọ, tó dẹ̀ lóun kàwé, ó lóun dókítà lòun, ó pe ẹ̀ kò sí bó ṣe pé ẹ̀ tó, kò tiẹ̀ sí bó bí ó ṣe bó ṣe bóyá lóun já mọ́tò. Ìsọkúsọ ló wà lẹ́nu ẹ̀, ìsọkúsọ ló wà lẹ́nu lọ́ọ̀yà tó lóun kàwé, tó lóun ka ọgbọ́n orí, tó ń sọ pé ẹ wọn ò gbọ́dọ̀ gbé ìṣẹ̀ṣe wọ Ìlọrin. Ṣé Ìlọrin ìlú Haúsá ni àbí ìlú àwọn Lárúbáwá? Ìyẹn lèmi kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, tó lóun ṣe agbẹnusọ fún àwọn ìmáàmù àbí àwọn tó máa ń wé láwà nìyẹn. Ó lá agbẹnusọ ara wọn náà dẹ̀ ni, ọmọ Fúlàní dẹ̀ ni. Bẹ́mi ṣe rí bó ṣe ń sọ̀rọ̀ àti appearances ẹ̀, ọmọ Fúlàní ni pọ́nbélé ni, kò ń ṣe ọmọ Yorùbá. Wọ́n kàn ń sọ Yorùbá lẹ́nu ni. Ọmọ àlè ló pọ̀ jù ní gbogbo wọn, ọmọ àlè àtọ̀húnrìnwá òun ló pọ̀ jù ní wọn. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀ ń sọ Yorùbá lẹ́nu, ẹ̀ dẹ̀ ń sọ pé ìṣẹ̀ṣe ò gbọ́dọ̀ wọ ìlú Ìlọrin. Ẹ̀ Yorùbá lẹ̀ ń sọ pọ́nbélé lẹ́nu, ẹ̀ dẹ̀ ń jẹ oúnjẹ Yorùbá, ẹ̀ ń ṣe àṣà Yorùbá. Bó tẹ̀ yẹ pé àṣà kankan nínú àṣà kíní yín tẹ́ gbé wọlé, tẹ́ smuggle wọlé, tó yẹ pé kò ṣe gbogbo ara taratara la fi gbà á, àwọn apá kan ló gbà á, apá kan ò gbà á. Àjòjì ẹ̀sìn tẹ́ gbé wọlé lóru gànjọ́, tó yẹ pé àárọ̀ lẹ gbé wọlé ni, a máa mọ̀ yín kedere. Tó bá yẹ pé ọ̀sán náà ni, ọ̀sán kan rí gan rí ọba Mákin, a máa mọ̀ yín. But òru lẹ sneak ẹ̀ wọlé. Ẹ̀sìn tó yẹ pé àmọ̀ díẹ̀ tó kàn wá bá wa ńlé, tó wá bónílé ńlé, ẹ wá fẹ́ lé onílé kò ń bẹ́ẹ̀ pé kókáì wípé kò gbọdọ̀ ṣe tó ń ṣe. Ẹ̀sìn tọ́lọ́run fi tó fi hàn wá láti ìṣẹ̀ǹbáyé, tó fi hàn wá gédé pé ẹ̀sìn tiwa leléyìí, àṣẹ Yorùbá, àṣọmọ ká òòtù òjíire, wípé tó fi hàn wá pé ẹ̀sìn tí wọ́n máa ṣe nìyí o, ẹ̀yin wá fẹ́ yí padà. Ṣé ẹ ń sọ pé Ọlọ́run gọ̀ nìyẹn? Ẹ̀ ń sọ pé Ọlọ́run ò gbọ́n tó fún àwọn baba ńlá baba wa ní ẹ̀sìn ṣe? Ẹ̀yin wá fẹ́ yí padà lóru ní òru ọ̀gànjọ́ pé ẹ títí yín ló máa múlẹ̀, kò lè ṣeé ṣe láyé. Àwọn ò ní gbà yẹn wọlé fún yín. A kàn lè máa bá yín ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ ni. Ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé yẹn ó sì máa padà sí Ìlọrin. Gbogbo ẹnu mo fi sọ, gbogbo àyà dẹ̀ mo fi sọ. Ẹran mò ń gbà yìí o, ẹran òun ni mò ń gbà yìí. Gbogbo ẹnu mo fi sọ, ìṣẹ̀ṣe ó máa wọ Ìlọrin, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Tẹ́ bá máa lọ ọ́gì transformer, ẹ̀yin ló kù sí lọ́wọ́. Tó bá dẹ̀ pé Ògùnpa, odò Ògùnpa wà ńlẹ̀, tó bá dẹ̀ pé Bábíṣì náà lẹ máa lọ, tí gbogbo yín máa kó síbẹ̀, ẹ máa lọ, ẹ máa bómi Olúwẹ̀rí lọ. So àwa a máa ṣẹ̀ṣẹ̀ ṣe torí èdè Yorùbá ni. Ìlọrin, ibi tán ti ń lọ irin, àti gbọ́ nínú ìtàn, a dẹ̀ kàwé, àwa náà ṣe kìíní ẹ̀, investigation ẹ̀, a ṣe research lórí ẹ̀. Ibi ìlú ibi tán ti ń lọ irin Ògún, irin Ògún, ibẹ̀ ni wọ́n ti ń lọ.
Èdè Yorùbá dẹ̀ ní Ìlọrin, kò ń ṣe èdè Haúsá, kò ń ṣe Saudi. So ẹ má gbọmọ bà fọ́ṣun, ẹ má fi jújù jù wá lójú. Àwa gan àkéré nínú ìtàn, a dẹ̀ mọ̀ wípé ẹ kankan sọ pé eléyìí ọmọ kékeré ni. No, à ń sọmọ àgbérùn lọ sóko, a mọ gbogbo bó ṣe ń lọ. À náà ṣe investigation thoroughly and perfectly ni. Kò ṣe pé ẹ kàn máa gbé kíní Ìsìlámù yín, ẹ máa ní ibo ló ti jọ́, ibo ló ti jọ́? Ìlọrin, Yorùbá ló ń sọ. Èdè tó dẹ̀ ń sọ bẹ́ẹ̀, èdè Yorùbá ni. Gbogbo iná èdè Yorùbá lẹ̀ ń sọ lẹ́nu. Àfi tẹ́ bá kàn fẹ́ ṣàbòsí ni. Hypocrite ló pọ̀ jù ní gbogbo yín. Hypocrite, àbòsí yín ti pọ̀ jù. Ẹ̀yin onítọ̀bán àbí kí ló kọ ten kíjìpá, whatever. Gbogbo yín, àbòsí ló pọ̀ jù nù yín. A dẹ̀ mọ̀ yín, a mọ̀ yín kó tó di èní yìí. Ibi tí ọba ti ń ṣàbòsí yẹn náà ni. Ọlọ́run ò dẹ̀ fábòsí, Ọlọ́run ò ń ṣọba àbòsí. Ó ti sọ fún yín, ó wà nù Kùránì, ó wà nù gbogbo ẹ̀ náà nínú Bíbélì. Ó lóun ń gbè lẹ́yìn alábòsí. Alábòsí máa ń tẹ́ni nígbẹ̀yìn. Ẹ ibi tẹ́tí tẹ́yìn tí wá sneak gbogbo culture yín àti gbogbo ẹ̀sìn, ibi tẹ́tí wá sneak ẹ̀ wọlé, ibẹ̀ ló wá ń bá fún àwa, ibẹ̀ ló yà á lẹ́nu. Tí ó bá ń ṣe àwọn baba ńlá baba náà tọkàn lọ gọ̀ ọ́, tó wá ń gba ẹ̀sìn àjòjì wọlé nítorí ojú àánú wípé ọmọ kínní ni wọ́n, ọmọ dúdú àbí Áfíríkà kan náà, kò yẹ kán gbà yín wọlé rárá. Táyé pé wọ́n ti gbà yín wọlé in the first place ni, gbogbo rúdurùdu rádaràda tẹ̀ ń dálẹ̀ yìí kò ní bọ́ sí, kò tiẹ̀ ní wọlé, kò ní wọlé at all. Ẹ ní gbogbo ìlú bòmíì, wọ́n gba gbogbo àwọn ẹ̀sìn jákujàku yìí. Ẹ̀sìn tó yẹ pé ẹ̀sìn àwọn Afghanistan, kẹ́ máa pààyàn, kẹ́ pààyàn lẹ́mọ̀, obìnrin ẹ máa ṣe mọ́lé, ẹ máa ní ẹlẹ́hàá ni. Obìnrin ò ṣe wá ní jáde. Kí ni obìnrin ṣe wá yàtọ̀ sórò? Orò tẹ́ ń pariwo yìí gan-an, tẹ́ ń sọ pé tí Olúwo àbí kí ló kọ yẹn, Rashidi, tó ní orò tí wọ́n bá ti fẹ́ rí yàn ó kẹ́ ẹ ṣe wá ń bo ojú àwọn ìyàwó yín nínú ilé, ẹ ṣe wá ń há wọn mọ́lé, tẹ́ ń sọ pé ẹlẹ́hàá ni wọ́n. Ṣé à ń rójú àwọn náà? À ń rójú wọn náà. Ṣé àmọ́ bóyá ọ̀bọ lẹ cover ojú ẹ̀, lẹ dà wọ́n bó lójú? Àmọ́ bóyá ọ̀bọ ni, bóyá èmèrè ìjímèrè èèyàn ni. Ẹ à ń rí wọn face to face, à ń rí gbogbo ara wọn. Bóyá kinní ni wọ́n, bóyá àlùjọ̀nú kan ni wọ́n. Ẹ máa dà wọ́n bo wọ́n lójú ni. The same thing náà ni orò. Tóró bá ti fẹ́ rí, tó bá ti ń ṣe ìséde ẹgbẹ́lé yín, wọ́n fẹ́ fọ̀lú mọ́ ni. Gbogbo àwọn àjàkálẹ̀ àrùn, gbogbo àwọn bad spirit tó ń rìn káàkiri, òun náà fẹ́ fọ̀ mọ́ wípé káàbò lè wà náà ni. Bọ́dẹ̀ ṣe ń ṣe ní ayé baba ńlá baba wa nìyẹn, kò yí padà. Ẹ̀yin ó tí wàá fẹ́ dórí ẹ̀yin ọmọ àlè báyìí, ẹ̀yin ọmọ àlè játijàti, tẹ́ wá fẹ́ ẹ fẹ́ máa gbọ́wọ́ kọ́wọ́, ọwọ́ yín á máa gé dànù ni. Gbogbo ọwọ́ kọ́wọ́ tẹ́ bá gbé, torí ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé, ara rẹ̀ ló máa fi nà. Bó ṣe wà ní òwe Yorùbá náà ni, ara Yorùbá ló wà. Ọwọ́ tẹ́ bá ti gbé báyìí, ara yín lẹ máa fi nà. Tẹ́ bá dẹ̀ sàsí wa, àsàsí òràn bèbí ni, àsàsí òràn bèbí, ara yín lẹ̀ ń sàsí. Bẹ́ẹ̀ porí wa níbi igbe rara ló máa ké nílé yín. Igbe rara làrá ń sán wọlẹ̀, igbe rara ni. Ẹ lè porí àwa níbi, torí òótọ́ là ń sọ. Ọlọ́run dẹ̀ mọ̀ sí gbogbo tá à ń sọ yìí. À ń là yín lọ, à ń fún yín ní good lecture ni, kẹ́ lè mọ bẹ́ ṣe máa gbé ìgbésí ayé yín. Kò ṣe pé ẹ máa máa gbé ní ràdàdà bí àwọn onítọ̀bán, àwọn Oníkíjìpá, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, tí ẹ mọ bẹ́ ṣe lè ṣẹ̀sìn, ẹ kàn ń ṣẹ̀sìn káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ni. Àwọn tó wà ní kinní gan ní North gan náà, wọ́n ṣe gbogbo eléètò yín. Ìwà burúkú náà wọ̀ yín náà ló wà. Ẹ̀yin South South, ẹ̀yin South South Muslim, ẹ̀yin oní kinní alákatakítì, ẹ gbẹ̀sìn mi, mo gbẹ̀sìn ẹ. Kí wá ló ṣe wá di wàhálà? Kí ló ṣe wá di wèrè tẹ́ ń da gbogbo ẹ̀ lẹ̀? Ẹ dẹ̀ foníkálukú lẹ̀ kó lálàáfíà. Ẹ dandan ni wọ́n fi ń gbẹ̀sìn ni, dandan náà fi ń tó bá dé ìwà tó yẹ pé ìwà iná lẹ̀ ń wù, ìwà téèyàn máa fi wọ iná, ṣé ẹ máa tìyàn bọ ibẹ̀ náà ni? Ẹ máa ti ọwọ́ yàn bọ ṣọ̀lọ̀. Tó bá dáná lẹ̀ kan ní ẹ òkè ẹ, wọ́n dáná lẹ̀ báyìí sìn, kó wá ní kí wọ́n á tọwọ́ bọ̀, Ṣé mo mọ̀ pé iná ni kó máa jó mi ni? Ẹ́ ṣé mo mọ̀ pé iná ni iná ohun tó fẹ́ tó ní kí n tọwọ́ bọ̀ yẹn? Iná ni. O mọ̀ pé ó máa jó mi, mo dẹ̀ ní mo tọwọ́ bọ̀. Kí wá ló ṣe wá di gòbe? Kí ló ṣe wá di wàhálà? Ṣé jẹ́ kí n ṣe èyí tí àlàáfíà wà ń bẹ̀ tí ó jẹ́ pé ó ń bá mi lára mu? Èyí tí mò ń rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà, tí bá ti kẹ́pọ̀ Ọlọ́run mi tó dẹ̀ ń dá mi lóhùn lásìkò, jíjẹ mímu mi kò fi dùn mí, kò fẹ́ tọ́ mi dùn mí lórí ibi tí mò ń lọ, lórí nǹkan tí mò ń pè sí. Kí wá ní títí yín, kí wá ní wàhálà tí yín, kí làágùn tí yín lórí ẹ̀? Ibi tẹ́yìn tí ń pọ̀ Ọlọ́run tí yín tó ń jẹ yín, ẹ fi ẹ̀hẹ́n ẹ máa ṣe, àbí ẹlòmíì ń pe èṣù, èṣù dẹ̀ ń jẹ. But oníkálukú tó bá ti di ọjọ́ àgbéǹde, ẹ̀hẹ́n, á dẹ̀ lọ jí iṣẹ́ tó ṣe. Bóyá iṣẹ́ rere ló ṣe ni o, bóyá iṣẹ́ burúkú ni o. Ọlọ́run ló mọ̀ yẹn, Ọlọ́run ló ń dájọ́. Ọlọ́run ní ẹ fi gbogbo ẹjọ́ yẹn lẹ̀ fún mi, ẹ gbọ́dọ̀ dá ara yín lẹ́jọ́. Ẹni tó bá ti dá ara ẹ̀ lẹ́jọ́, tó dá ọmọlàkejì lẹ́jọ́, òun ó dá lẹ́jọ́ ni. Nǹkan bá dẹ̀ fi wọ̀n fún yàn, bóyá kóńgò rice ló fi ìkà ṣe tó wọ̀n fún ọmọlàkejì ẹ, kóńgò rice yẹn náà ló máa fi wọ̀n. Bóyá agolo mílìkì ló fi wọ̀n ni, bó ṣe máa mọ náà nìyẹn fún wọn náà. Tó bá dẹ̀ pé teaspoon òun ló fi wọ̀n, ẹ̀hẹ́n, nítorí máa tí wọn náà máa gbà nìyẹn náà. Èèyàn ò ní gbin àlùbọ́sà kó ká ẹ̀fọ́, kó ká ilá, you know. O ò dẹ̀ lè gbin iṣu kó sọ pé o fẹ́ ká tòmátò, kò ṣeé ṣe. Tó bá ṣe jòkó sí orí fọ́tò báyìí, okay, assuming pé èmi náà mò ń ṣe fídíò nísìnyí, bí ṣe ń wora mi nísìnyí tí mò ń ṣọwọ́ tí mò ń ṣe gbogbo ẹ̀ báyìí, bó ṣe ń jó náà nìyẹn náà. Èmi náà ríra mi pé mò ń gbọ́wọ́, mò ń gbọ́wọ́ ọ̀tún, mò ń gbọ́wọ́ òsì, mò ń gbórí, mò ń ṣe, mò ń sọ̀rọ̀. So bí ṣe máa ríra mi náà nìyẹn, you know, kò sí deceiving bẹ́ẹ̀. Kí wá ní tiyín bẹ́ẹ̀? Tẹ wá gbé gbogbo ẹ̀ páálí, àfi tipátipá, tipátipá náà ni. Tí wọ́n bá dẹ̀ ti bá yín ṣe, ẹ máa dọ̀tá èèyàn, ẹ máa máa wá, ẹ máa fi kú léèyàn kiri, ẹ máa máa wá kíní, ẹ máa wá wàhálà, wàhálà tí ò sí ń bẹ̀. Ẹlẹ́ń jà fọlọ́run. Láti ìgbà tẹ́mi ti gbọ́njú, tó jẹ́ pé mo ti wà ní ìgbọ́njú ayé, pé tí mo ti mọ ayé pé à, ayé rèé. Èèyàn máa ń rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run ni wípé à, Ọlọ́run gbà mí o, Ọlọ́run gbà mí nínú ogun yìí, Ọlọ́run gbà mí nínú gbogbo làásìgbò tí mo wà yìí. Ọlọ́run á dẹ̀ ti onítọ̀hún lẹ́yìn, á gbà á. Torí Ọlọ́run ló dá wa, ó dẹ̀ mọ ohun tá fẹ́ jẹ́ nílé ayé yìí, ó ti mọ gbogbo ohun tá à ń wà àti tá à wà, ó ti mọ̀. Kò nídìí pé òun sunkún lọ bọ́lọ́run. Tó bá jẹ́ tí ń sunkún, a rí pé kíní, a mọ̀ pé bóyá nípa ti ẹ̀ṣẹ̀ tó ti ṣe àbí pé òun wá ojú rere Ọlọ́run, ìyẹn sì ń da. But Ọlọ́run mọ bó ṣe máa, ó ti mọ ẹ́, ó ti mọ ohun tó fẹ́, ó ti mọ̀nà tó máa gbà. Má tún da rẹ̀ láàmú. So ẹ wá sọ pé ẹ fẹ́ jà fọ́lọ́run, Ọlọ́run tẹ́ ẹ rawọ́ ẹ̀bẹ̀ pé à, gbà mí nínú làásìgbò, gbà mí nínú ogun yìí o, ẹ jẹ́ kí n mórí bọ́ o, ẹ̀hẹ́n, jẹ́ kí n ṣe ilé ayé o. Ṣé Ọlọ́run yẹn lẹ tún lẹ ní kóun máa tún máa bẹ̀yìn wípé kẹ́ máa bá òun jà, ẹ kẹ́ máa jà fóun? Ṣé ó make sense ṣá? Ẹ ṣé ó make sense? Ọba lè wí lè ṣe ni. Tí ó bá dẹ̀ ti sọ pé kò òun ò ṣe, òun ò fọwọ́ sí ohun tẹ́ ẹ̀ ń bẹ̀bẹ̀ fún, ẹ ti mọ̀ pé ó ti ní nǹkan míì nínú nìyẹn. Ẹ dẹ̀ ra reverse, ẹ tún gba àdúrà sọ́nà bòmíì. Ẹ tún gba prayer point yín sọ́nà bòmíì pé à, okay, bí ilẹ̀kùn ilé o, ó ti tì gbangban, you know, tọ́lọ́run ò fẹ́ ṣí, tó dẹ̀ mọ̀ pé ewu ló wà nínú inú yàrá ń bẹ̀ yẹn. Á dẹ̀ tún ọ̀nà míì á tún wà fún yín tó jẹ́ pé ọ̀nà yẹn kò ní pa yín lára. You know, Ọlọ́run á tún ṣí ọ̀nà bòmíì, á tún ṣílẹ̀kùn bòmíì fún yín tó jẹ́ pé kò wá ní pa yín lára. Bí ètò Ọlọ́run ṣe rí nìyẹn, bàbá mètò ni. Ó ti mọ ohun tẹ́ ẹ fẹ́, ẹ kàn ń da yín láàmú ní gbogbo àlà ìlì gbágbà gbogbo tẹ́tẹ́ ń ṣe yẹn. Ọlọ́run ti tò ó fún yín, ó ti tò ìrìn àjò yín. Wọ́n ní àwọn kan wípé wọ́n máa ń dàyàn láàmú pé òótọ́ ni wọ́n ń dàyàn láàmú. But ibi tẹ́ ń lọ yẹn, tẹ́ bá ti ní sùúrù, tẹ́ dẹ̀ gbẹ́kẹ̀lé Ọlọ́run, tẹ́ ní faith pẹ̀lú Ọlọ́run yín, á mú yín débẹ̀, á mú yín dé ìrìn àjò yẹn ní ìrọ̀wọ́ rẹsẹ̀ ni. Èmi tí ó ti happen sí mi rí. Gbogbo ìgbà tó bá dí gbágbá tó dí gbúgbú, ẹ mọ̀ pé ilé ayé yìí náà bákan méjì náà ni, either good or bad ni. Either ire wà nínú ẹ̀, ibi wà nínú ẹ̀. Tó bá dẹ̀ ti ń di pé ó ń di oníbi, ẹ máa tètè máa ra rẹ̀bẹ̀ sọ́lọ́run, kọ́lọ́run tètè máa túnà bẹ̀ yẹn, kó máa ṣe ní rọ̀rùn fún yín. Ọlọ́run á dẹ̀ gbàdúrà ẹ̀.
Torí Ọlọ́run ń ṣọba àkà, kò rorò. Tẹ bá ti mọ̀ bẹ́ẹ̀ ṣe máa please ẹ̀, tẹ máa praise ẹ̀, praising náà ló nídìí. Gbogbo ẹ̀ náà láti ṣàlàyé fún yín ní gbogbo fídíò tá à ń ṣe wípé bẹ́ẹ̀ ṣe lè please Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe lè praise ẹ̀, tó yẹ pé inú á túbá sí yín, torí gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ ti ṣe náà ni. Àwọn èèyàn là ń ṣera wa nínú nípa tẹ̀sẹ̀ ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀, nípa ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀. Ọlọ́run kò rorò, kò ní nǹkan kan láti wípé ó fẹ́ máa fi máa punish kínní, àfi tó yẹ pé àfi tẹ́ bá ṣẹ̀ lásán, ẹ̀hẹ́n, tẹ́ bá ti ṣẹ̀, òun náà ló máa mọ bó ṣe máa ṣèdájọ́. But tẹ́ bá rìn lọ́nà ẹ̀, tẹ́ ẹ̀ rìn lọ́nà Ọlọ́run, ọdún náà ẹrú ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa. Ọlọ́run dẹ̀ dá wa sínú ẹ̀ṣẹ̀ ni látòrí baba ńlá baba wa, Adam àti Eve, àwọn náà dá gbogbo ẹlẹ̀. So kò dẹ̀ lè má ṣe ká má ṣẹ̀ṣẹ̀ ní ọjọ́ kan. A gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀, a gbọ́dọ̀ ṣe mistake, torí bọ́n ṣe bí wa sínú ẹ̀ nìyẹn. We are born to make a mistake and we are born to be sin. We are sinners. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run, ẹ bẹ̀, ẹ praise ẹ̀, á tún túbá, á tún yọ àánú, á tún yọ̀ sí ọ̀nà gbogbo ọ̀nà tó fẹ́ bá dí gágá, tó fẹ́ máa dí gàgà, á tún máa là fún yín. Ẹ máa rí towó ṣe, ẹ máa rí tajé ṣe, ẹ máa rí jẹ, ẹ máa rí mu. Máa tiẹ̀ gbé program kan lẹ̀ tó yẹ pé program yẹn láìpẹ́ a máa open ẹ̀ lórí Facebook. Ta ni ó ń sin Ọlọ́run? Òun ni àkọlé mú kan já fún yín ni, ta ló ń sin Ọlọ́run? So a máa ṣètò yẹn bóyá jọ Sunday Sunday làwọn máa ráyè láti máa enlighten ara wa, táwọn máa kọ́ra wa wípé ta ló ń sin Ọlọ́run. Kò ń ṣe ta ni Ọlọ́run o. Ta ni Ọlọ́run náà ṣe mọ̀ pé òun náà fẹ́ papọ̀ pé bí ìbéèrè ni, kò kàn yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni, kò yé àwọn abunú, àwọn tí ò ní làákàyè, kò yé wọn. Wọ́n sọ pé ó ń tàpá sọ́lọ́run, ó ń bọ́ lọ́run. Bó dẹ̀ ṣe wà yẹn, kò yẹ pé kinní pé torí pé ó fa Kùránì ya, àbí pé kinní kan ni ẹ ṣe ń tì mọ́lé. Ẹ̀yin lẹ́ ń fìyà jẹ. Ọlọ́run ò fìyà jẹ, Ọlọ́run ò fìyà jẹ. Tọ́lọ́run bá máa fìyà jẹ èèyàn, èèyàn gan-an ó máa ẹ̀jẹ̀ gan-an á máa jáde lára ẹ̀ gan-an, tó yẹ pé àágùn ló yẹ kó máa jáde lára ẹ̀, ẹ̀jẹ̀ ló máa jáde lára ẹ̀. So ẹ̀yin lẹ́ sì ń fìyà jẹ èèyàn, ló sì ń fìyà jẹ ọ̀bọ yẹn, ta ni Ọlọ́run yẹn? Ọlọ́run ò tí ì fìyà jẹ, Ọlọ́run ò tí ì ṣe kinní fún ìdájọ́. Ẹ̀yin lẹ fi ń fìyà jẹ. Ó dàbí ọ̀rọ̀ Jesus Christ ni tọ́ ní ẹni tí ó tó kàn ń preach lásán, tó dẹ̀ ó ń preach fún àwọn Farisí, ó ń preach fún wọn pé ẹ yé ṣe báyìí, ẹ yé ṣe báyìí. Farisí ló ń preach fún tán fi lọ gbé. Ó dẹ̀ ti wà nínú àkọọ́lẹ̀, ó ti wà nínú àkọọ́lẹ̀, the scriptures, it has been written on him pé ó máa jìyà, ó dẹ̀ máa kú sórí igi àgbélébùú. Ó ti wà nínú àkọọ́lẹ̀ tiẹ̀. So àkọọ́lẹ̀ ní gbogbo nǹkan. Ẹ má sọ pé ẹ pé Ọlọ́run ṣe kinní kan. Ó ti wà pé ó máa kú sórí igi, ó máa kú fún ẹ̀ṣẹ̀ èèyàn, àwa ọmọ adarí wọn, ó máa kú fún wa lórí igi àgbélébùú. So nígbà tí wọ́n wá mú, tí wọ́n wá ń compare pẹ̀lú oníjàgùdà tó ń pa wọ́n ní ẹkún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tó ń pa wọ́n lẹ́kún, tó ń jí gbogbo ìní wọn, ẹ olè Barabbas, olè ọlọ́ṣà, wọ́n gbé yẹn jáde nínú prison. Wọ́n wá níta ní kán fi lẹ̀. Tí ẹ ti mọ̀ pé abunú làwọn èèyàn láti lẹ̀? Barabbas, olè ọlọ́jà, tó yẹ pé ọlọ́ṣà ni, ọlọ́ṣà pọ́nbélé, tó ń dáràn, tó ń pa wọ́n, tó ń ṣe jàgídíjàgan láàrin ìlú, ẹni tí ò wá pa èèyàn, tí ò tẹ̀jẹ́ lẹ̀, tí ò ṣe anything, wọ́n wá ń compare ẹ pé ta ni ká fi lẹ̀. Wọ́n wá lọ mú Barabbas pé kán fi Barabbas lẹ̀, tó ẹni tó ń dí wọn lọ́jà ni o. Ẹ ọ̀gọ́rọ̀ ọlọ́ṣà, ọ̀gọ́rọ̀ ẹ pé àwọn èèyàn ti sick láti ọjọ́ tó ti pẹ́. Àwọn èèyàn ti sick sórí sí, they are mentally sick. Orí wọn, orí àwọn èèyàn ò pé láti lẹ̀. Nígbà tó yẹ pé ẹni tó ń ṣe ń lọ́ṣẹ́, tó yẹ pé tẹ bá ti hey hey hey, ẹ máa sá ni, ẹ dojú bolẹ̀, tó ń pa yín ní lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, tó dẹ̀ ń gbé yín lẹ́rù, ẹ olè ọlọ́ṣà ó ń gbé yín lẹ́rù. Ibrahim Torres, you are welcome to the platform. Please share our program if you know what we are talking about. It's Yoruba. I'm sorry, I will still tune into the English. So if I finish this program. So I just want to enlighten my people in Yoruba because of the case that is going on. Ẹjọ́ tó wà ńlẹ̀ òun la ṣe ń sọ̀rọ̀ lórí ẹ̀. So kẹ́ yé pé àwọn èèyàn wọ́n fọ́nú, wọ́n fọ́jú, wọ́n fọ́ gbogbo ẹ̀ pọ̀. Ẹ́ Barabbas olè ọlọ́ṣà, òun ni ẹ wá ní kan filẹ̀ torí pé hypocrisy tẹ́ fẹ́ ṣe, ẹ̀tanú ẹ̀tanú àwọn èèyàn.
Ẹ̀tanú.
Ẹ sorry jàre. So ẹ wá ní kàn fi Barabbas olè ọlọ́ṣà lẹ̀, kán lọ kan Jésù má gbélé. Ẹ ṣe mọ̀ pé ó ti wà nínú àkọọ́lẹ̀ pé Jésù ó máa bá kinní yẹn lọ ni, kò lè yẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Bọ̀bọ́ yìí náà tó ń jà fún ìṣẹ̀ṣe, kò ṣe pé ẹ máa sọ pé Ọlọ́run ló mú kinní kan kan. Ọlọ́run ò mú, Ọlọ́run ò mú rárá. Òun náà ń jà, ó ń defend ara ẹ̀ ni. Kò sẹ́ni tó máa sọ pé orí bàbá ẹ̀ ò pé tí ó máa káwọ́ gbenu àbí tó ó kàn máa wò tó máa lórí ìyẹ́ ò pé tóun náà ní fèsì, òun kàn máa fara ya ni. Ó máa àbí bóyá ó máa kú síbẹ̀ ni o. Ẹ̀hẹ́n. Ọjọ́ máa fọ́, ọjọ́ máa wọ́n máa tutọ́ sójú ara lójú bẹ̀ yẹn ṣáà ni. Wípé kò ní orí ìyẹ́ èèyàn kan ò pé. Ẹ máa tutọ́ síra yín lójú ni. Tó bá máa gbà lẹ́ máa fún. O ò ní lọ scot free. So bóyá jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n play kíní fídíò yìí fún yín. Ẹ jẹ́ wá play ẹ̀. So fídíò lọ́ọ̀yà tán gbà táwọn Ìlọrin gbà àtàwọn ọba wọn bẹ́ẹ̀ náà tí wọ́n mọ ṣíṣe, òun la fẹ́ play fún yín báyìí. So ẹ wá gbọ́. Ẹ fún mi ní àyè díẹ̀. Ẹ má bínú o. Àwọn fídíò yẹn wọ́n ń sí tòsí. Ìgbà míì a kàn máa máa wá báyìí ní ìgbà míì ó dẹ̀ máa ṣe rẹ́gí, ẹ̀ kàn déédéé rí ni. So mi ò ní gbà yín lásìkò tó pẹ́. Ilé ayé yìí vice versa ni. Àwọn olórin ti kọrin vice versa ní ilé ayé o. Ilé ayé vice versa. Ẹni kan ló mọ̀. Tó bá ti kàn ẹ́ gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí, ìwọ náà ẹ̀hẹ́n kó mọ bó ṣe máa di òpó Ọlọ́run mú, kó mọ bó ṣe máa toro mọ́. Torí àwọn ilé ayé yìí, nǹkan tó wà níbẹ̀, ejò oní ejò afàyàfà, ọ̀ká gbogbo ẹ̀ ló wà níbẹ̀ àti àkekèé. Àwọn tó máa ṣáyàn jẹ. So olórí dorí ẹ̀ mú ni. Olórí kò dorí ẹ̀ mú. Gbogbo bọ́n yẹn ń ṣe rádaràda ní ìlú Ìlọrin yẹn. Ẹ kàn ń ṣe fanatic kìíní ni. All these thugs, thuggery. Thuggery òun ni gbogbo àwọn àfáà tí èmi rí tó wà níbẹ̀ yẹn. Wọn ò ṣe titọ́ Ọlọ́run. Ọlọ́run kò ń ṣe jàgídíjàgan. Ọlọ́run ò ṣe alákatakítì. Ẹ̀yin kàn mú ẹ̀ ń mú wèrè mọ́ tiyín ni. Wèrè lẹ fi pinlẹ̀. Àwọn ò dẹ̀ nígbà fún yín. A ní gbà rárá torí gbogbo eléyìí ẹ̀ ń ṣe bó ṣe wù yín ni. Mò ń bọ̀ o, ẹ má bínú.
Katakítì.
Fídíò yẹn gan, mo tún play ara mi.
Àwọn ò dẹ̀ nígbà fún yín.
Ok. Ẹ má bínú. Jẹ́ wá lọ yọ́ ń bí báyìí. Dollar size ń bọ̀. Ok. Ẹ fẹ́ wò ni. Ṣé àfáà yìí náà? So bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn.
Ẹ má tí ì fi yọ. Ah, ó dà pé eléyìí ń bọ̀. Eléyìí tó tún ń jáde. Mo rí fídíò yẹn tẹ́lẹ̀ náà, báwo ló ṣe wá parí báyìí? Ṣe pa. Ẹ̀hẹ́n, ó dà, ó ní.
Ní ayé ọ̀rọ̀ tí ó ń lọ pẹ̀lú àwọn tí wọ́n ṣẹ̀ sófin tó fi mú tí wọ́n gbé wá kóòtù láàárọ̀ yìí.
Ṣé ti rí? Lọ́ọ̀yà yẹn lélẹ̀.
Tó ṣẹlẹ̀ ńbẹ̀ lónìí ni wípé àwọn lọ́ọ̀yà àwọn aṣẹ̀sófin wọ́n file application, ìbéèrè kan síwájú kóòtù. Téèyàn bá sì béèrè irú ẹ̀ ní kóòtù, situation kó mọ́ tí ì tó gbọ́ ó ṣẹlẹ̀ ní kóòtù.
Ẹ jẹ́ ń gbé sí ẹ̀yìn díẹ̀ kẹ́ lè mọ bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ń lọ. Ẹ jẹ́ kí n gbé sẹ́yìn kó bẹ̀rẹ̀. Ẹ má bínú, ó ní. Ó yá.
Kóòtù ti pàṣẹ kó dá wọn padà sí Òkè Kúrá, níbi tí wọ́n ti máa ń fi Ọlọ́run mọ ẹni tí ó bá mọ Ọlọ́run, tí ń bá ń béèrè pé ta ni Ọlọ́run.
Ẹ máa gbọ́ o. Ẹ gbọ́. Ṣé original
Ẹ mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé.
Ó kọ́kọ́ ṣẹ̀fẹ̀ lọ.
Ọ̀rọ̀ tí ó ń lọ pẹ̀lú àwọn tí wọ́n ṣẹ̀ sófin tó fi mú tí wọ́n gbé wá kóòtù láàárọ̀ yìí. Ní tó ṣẹlẹ̀ ńbẹ̀ lónìí ni wípé àwọn lọ́ọ̀yà àwọn aṣẹ̀sófin wọ́n file application, ìbéèrè kan síwájú kóòtù. Téèyàn bá sì béèrè irú ẹ̀ ní kóòtù, situation kó mọ́ tí tó gbọ́ ó ṣẹlẹ̀ ní kóòtù.
Lórí bond ni o. Bail bond.
Wọ́n ní láti fún àwọn òdì kejì láàyè káwọn náà fọ èsì lórí ẹ̀.
Ṣé ẹ rojú lọ́ọ̀yà yẹn?
Ìyẹn tí wọ́n fi sún ẹjọ́ náà síwájú, tí gbogbo party àti lọ́ọ̀yà kínní àti lọ́ọ̀yà kejì, gbogbo wọn ni wọ́n jọ agree pé gbogbo táwọn bá file, àwọn ó ti file rẹ̀ kó tó di ọjọ́ náà.
Ṣé ẹ rojú ẹ̀ dáadáa?
Case ó be go on. Ìdí tó fi adjourn ẹ̀ sí ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún táwa yìí, that is 4th of September.
Wọ́n tún adjourn. Wọ́n adjourn bail bond.
Ilé ẹjọ́ ò fún wọn bail o, wọ́n ti kó wọn.
Ṣé ń gbọ́? Ilé ẹjọ́ ò tí ì fún wọn bail, tí ò dẹ̀ ń ṣe criminal case, kò ṣe pé ẹ̀sùn apààyàn àbí pé raping, pé wọ́n rape ọmọ kékeré, kò dẹ̀ ń ṣe ẹjọ́ kidnapping. Ipò wọn kàn ń ta, wọ́n ta kàngbọ́n síra wọn, wọ́n ta nu síra wọn, wọ́n bú bàbá ara wọn. Defamation of character, defamation of character, òun ni o, òun ni wọ́n ṣe fún ní bail. Wọ́n dẹ̀ ní bail is allowed, bail is allowed. Èmi wàá mọ ẹjọ́ tó wá ń dá, ẹjọ́ kangaroo, kóòtù kangaroo tó ń dájọ́ ní ìlú Ìlọrin. Àwọn ìjọba wa, ẹ dìde sọ́rọ̀ yìí kó tó di gòbe. Ẹ̀yin là ń pè, ẹ má fọwọ́ lẹ́rán lórí ọ̀rọ̀ yìí, lórí ọ̀rọ̀ tó ń lọ yìí, lórí ẹjọ́ Ta lọ́lọ́run. Ẹ má fi ọwọ́ lẹ́rán, torí bọ́n ṣe ń ba lọ yìí, ogun ogun ló ń bọ̀ lẹ́yìn ẹ̀. Nígbà tẹ́ bá ń fọwọ́ lágbá àwọn kan lójú nítorí Muslim Muslim ticket yín, a dẹ̀ ti mọ ibi tó ń lọ, a mọ ibi tó máa já sí. Ẹ fẹ́ islamize country yẹn ni, ẹ fẹ́ islamize ẹ̀ kó jẹ́ pé Islam ni, kò dẹ̀ lè ṣeé ṣe. Ìṣẹ̀ǹbáyé bàbá wa wà ń bẹ̀, ìṣẹ̀ṣe wa ó wà ń bẹ̀, identity wa nìyẹn. Ibi táwa ti ṣàn wá nìyẹn, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ òòtù òjíire. Ẹ lè parẹ́, ẹ lè pa gbogbo ìlà yẹn kúrò lára wa, ẹ lè parẹ́, ẹ lè parẹ́. A ní identity. Ẹni tó bá ti sọ ilé nù, ó sọ ìyà kọ́ ni, òun náà yẹn ń sọ. A ní identity tiwa kó tó di pé ẹ̀sìn àjòjì wọlé. Ìlú Ìlọrin, ìlú Yorùbá ni, ìlú ìṣẹ̀ṣe ni. Kó tó di pé àwọn Gèrè Álímì àbí kí ló ti àwọn Gèrè Álímì náà ni, gbogbo wọn bẹ́ẹ̀ tán ṣara wọn jọ, tán kàn wọlé lóru, bí olè tó wọlé lóru ni, tó wá kó ẹrù ẹlẹ́rù, tó kẹ́rù ọmọ onílé, torí pé ojú àánú táwọn baba ńlá baba ṣe fún wọn, ipò wọn fẹ́ gbà wọn òkè, ẹ jẹ́ kí n yálé gbé díẹ̀ pé kí n tiẹ̀ kí n rárá pamọ́ iná ẹ̀hẹ́n. So ló di pé ó bá di ibi níbi ni máa kú sí, ibi ni máa kú sí, mo ò lọlé mọ́, mo ò relé mi mọ́, ibi tí máa kú sí ni mo dé yìí. Ṣẹ́ṣà ti mọ̀ túmọ̀ ẹ̀, ẹ mọ bó ṣe ń lọ. Torí pọ́n gbà wọn àlejò ọ̀ràn, àlejò ọ̀ràn ló wá di ẹni tí ó wá múni lọ́wọ́, tí ò fẹ́ kéèyàn jẹun, tí ò fẹ́ kéèyàn jẹun kánú yìí, tí ò fẹ́ kéèyàn sùn àsùnwọra nínú ilé èèyàn, tó wá ń dún mọ̀rú mọ̀rú. So gbogbo eléyìí, ẹ jẹ́ ká fi ojú àgbà wò, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin ọba, ọba aládé, ẹ̀yin tẹ̀ pé ayé ní olóyè mòye, ọba Ifẹ̀, ọba Ọ̀yọ́, Ọ̀yọ́mèsì, gbogbo yín bẹ́ẹ̀ yẹn, ẹ ṣarapọ̀. Ọba Ẹ̀gbá, gbogbo yín, Aláké ni o, gbogbo àti Oǹdó, gbogbo yín, ẹ ṣara yín jọ, kẹ́ bára yín sọ̀rọ̀, torí ọba ìṣẹ̀ṣe ni yín. Ọba ìṣẹ̀ṣe, ẹ ṣara yín jọ. Ẹ lè máa dákẹ́ sọ̀rọ̀ yìí, torí wọ́n fẹ́ fọlọ́ ọwọ́ alágbára lójú ni. Àwọn ọmọ káàró, àwọn ọmọ òòtù òjíire, àwọn ọmọ òòtù òjíire, wọ́n fẹ́ fọwọ́ alágbára lójú pé àwọn àjòjì ló gbọ́dọ̀ nílùú Ìlọrin. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ìtọ́ ẹ̀ la ṣe ń kégbe gbàǹjarè yìí ó pé kó tó di gòbe, kó tó di pé àwọn ọmọ onílùú wọ́n máa ṣí wọn ní báǹbáṣí ni, wọ́n máa ṣí wọn dànù. Èyí tó wá máa kó sí Ògùnpa, èyí tó wá máa kó sí inú ọ̀sà, èyí tó wá máa hang kíní tó a máa dé tán fún wọn ni. À ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀ o. So kẹ́ tètè warn wọn, kọ́ tètè máa palẹ̀ mọ́, àti ẹ̀fẹ́ wọn lù mọ́ tí wọ́n ti pọ̀ jù. Gbogbo àwọn oníláwà ní ọ̀ràn láwà ní ìsọnù tọkàn gbé ẹrù ayé sórí, tọ́ gbẹ́rù ayé sórí tí wọ́n mọ̀ pé ẹrù ayé làwọn rù. Àfẹ́ wọn o. Wọ́n ń dá wàhálà lẹ̀, wọ́n ń dá wọ̀ọ́rù lẹ̀ níbẹ̀, wọ́n dẹ̀ ń dún mọ̀rú mọ̀rú mọ́ wa. Àwọn ọmọ Yorùbá la dé yìí, àwọn ọmọ Yorùbá nation. So à ń pèpè fún yín ni kẹ́ mọ ṣíṣe. Bọ́n ṣe wà yẹn, ooru wọn mú wa, ooru wọn ó ti mú wa. Ẹ ṣe máa ní ẹni tó ní ìlú kó má ṣe ìṣẹ̀ṣe ẹ̀, kó má ṣe orò ẹ̀, wípé kó máa lọ gbé lọ síbòmí. Ẹ máa rí gbogbo rọ́ndọ̀dọ̀ tẹ́lẹ̀ ń sọ lẹ́nu, gbogbo jargons tẹ́lẹ̀ ń sọ, ẹ máa gbọ́ gbogbo ẹ̀, ẹ máa gbọ́ ní details, máa play gbogbo ẹ̀ fún yín. Tó ń sọ pé ẹ ní kinní kan, wọ́n fi Róòmù ó fi ń wé Saudi. Kí ni ẹ bá wa ṣe? Ṣé ìṣẹ̀ṣe tiwa nìyẹn ni? À ń sọ ìlú Yorùbá, ìlú òtù òjíire. Àwa ọmọ òtù òjíire là ń sọ̀rọ̀, kò ṣe pé Saudi kò kàn wá. Àwọn ẹ̀ṣẹ̀, àwọn òṣèṣẹ̀ṣe tí àwọn ní tiwọn, tí wọ́n lẹ́rù wá bá wa, adẹ̀ láàfẹ́ tí outsider lẹ́rù wá bá wa. Ó yé wa, àwọn ń ṣe òpònú, ó yé wa gangan. Gbogbo ọ̀bọ tẹ fi ń lọ̀ wá yìí, ó yé wa. Má fi nù mí, mo mọ̀ jẹ ni. Ẹ lè máa ní kinní kan, wọ́n gbọ́dọ̀ ìṣẹ̀ṣe kan gbé lọ síbòmí. Níbo ni kó padà sí lẹ́nu? Níbo náà ń gbé lọ? Àwọn ìṣẹ̀ṣe ló ní ìlú, àwọn náà ní gbogbo ọbẹ̀ yẹn. Ìlọrin, Ìlọrin Yorùbá ni, Yorùbá náà sọ ń bẹ̀, Yorùbá pọ́nbélé ni. Gbogbo àwọn ọmọ Tápà, àwọn Ìgbìrà tó wà ń bẹ̀, gbogbo àwọn ọmọ Àsáwọ̀ tó wà ń bẹ̀, tó wà ń sọ èdè wa, torí pọ́n ti bóyá ẹlòmíì wọ́n kàn gbé wá tọ́ síbẹ̀ ni, ẹlòmíì ẹsẹ̀ ló fi rìn wá, baba ńlá baba wọn ẹsẹ̀ náà fi rìn wá, àwọn ọmọ Fúlàní. Ẹ wá fẹ́ máa lalẹ̀ fún wa, ẹ fẹ́ máa lalẹ̀, ẹ fẹ́ máa fọwọ́ lalẹ̀. Ẹ dá padà, ẹ dá padà kẹ́ ṣe míì. Àwọn ò fààyè gba gbogbo yẹn. Àwọn ọmọ onílùú àti dé tán, a fẹ́ gbàlú wa. Àwọn ọmọ ìṣẹ̀ṣe dẹ̀ ni, ọmọ òòtù òjíire ló ń bá yín sọ̀rọ̀. So ẹ jẹ́ n play video yẹn, ẹ máa continue, torí eléyìí jargons lè mo rò pé lè ń sọ, kò sọ̀rọ̀ lọ́gbọ́n. Ó ní doctor lòun, ó ní kò tún tó pé ẹ̀ tán, but nínú gbogbo tó ń sọ, kò sí ọ̀rọ̀ làákàyè ń bẹ̀, ọ̀rọ̀ amukun mẹ́kọ̀ọ́ ló ń sọ. Gẹ́gẹ́ bí Mutif àbí kí ló kọ yẹn, tí èyí tó mùmú tó wà níwo yẹn, the same thing náà, ọpọlọ kan náà lọ jọ kó sórí. Wọn ò ní làákàyè, wọn kàn máa sọ̀rọ̀ jábó jábu jàbú jàbú jàbú. Àwa dẹ̀ wà lé fún wọn. Ẹgba wọn wà ń bìbà yìí, wọ́n máa jẹ gba, wọ́n á tún jẹ ìkó. Tí wọ́n bá ṣọ́ra, wọ́n máa jẹ gba lọ́wọ́ àwa tá a wà ń bìbà yìí, wọ́n dẹ̀ tún máa jẹ kó lọ ni. A ti sọ fún yín pé tẹ́ bá ti mọ̀rọ̀ sọ, ẹgbẹ́nu yín, ẹsẹ̀ yín mọ́lágún, ẹgbẹ́sẹ̀ ẹgbẹ́ kan, ẹnu yín rùn. A fẹ́ gbọ́ any idea, torí ẹ̀ ní idea, ẹ ponú, ẹ ní làákàyè, ẹ ní bọ́n ṣe ń gbọ́rọ̀ kalẹ̀, ẹ kàn wọ́n máa sọ̀rọ̀ jagunjagun. Ẹ ní làákàyè. Ẹ lọ gba training ní anywhere, ẹ lọ gba training náà kẹ́ tó máa sọ̀rọ̀, kẹ́ tó di speaker. Ẹ kàn lè máa bọ́ sórí social media, kẹ́kọ̀ọ́ máa kẹ́ máa lecture wa ní wrong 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 kínní, kò lè jọ́. Àwọn ògbà yẹn wọlé.
Ẹ sọ̀rọ̀ dúdú fún wa, ẹ sọ̀rọ̀ pé ọ̀rọ̀ peace kò yẹ pé ẹ kàn máa ní ẹ wọ́n lọ tì wọ́n mọ́lé, wọn gba bail ẹ̀, gbogbo yẹn kọ́ la fẹ́ gbọ́. So ẹ jẹ́ ká máa continue.
Padà lọ sí Òkè Kúrà o. Àwọn oníṣẹ̀ṣe ò lè rìn wá bí kán wá yọ ọ́ ní bail.
Ṣẹ gbọ́?
Kódà lọ́ọ̀yà kankan ò lè sọ̀rọ̀ látàbújá àbẹ́kọ́ Kóun ó yọ ọ́ ní prison kó rí yọ.
Ṣẹ gbọ́?
Ẹni tó bá fẹ́ rí yọ, tó bá mọ iṣẹ́ lọ́ọ̀yà dojú, yóò ní ìgbésẹ̀ tí ó gbé síwájú kóòtù.
Irúṣẹ́ lọ́ọ̀yà ò lè mọ̀.
Ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé síwájú kóòtù ń, lọ́ọ̀yà kankan ì tí ì gbé. Nǹkan míì entirely làwọn lọ́ọ̀yà wọn gbé wá kóòtù láàárọ̀ yìí. Ìgbésẹ̀ application pa afẹ́ gba bail rẹ̀, wọn ò sọ rárá ní kóòtù. Nǹkan míì ni wọ́n dálẹ̀ ní kóòtù láàárọ̀ yìí ni ò jẹ́ kí wọ́n rọ́nà lọ. So bí n ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, kóòtù ti pàṣẹ kí wọ́n dá wọn padà sí Òkè Kúrá níbi tí wọ́n ti máa ń fi Ọlọ́run mọ ẹni tí ó bá mọ Ọlọ́run tí bá ń béèrè pé ta ni Ọlọ́run ti dá wọn padà síbẹ̀ títí di ọjọ́
Ṣé ẹ rí nǹkan tó tún sọ? Ṣé eléyìí ń wá peace báyìí? Ṣé lè ń wá peace? Ẹ tún wo nǹkan tó tún sọ lẹ́nu. Ọlọ́run ti dá padà síbi tí wọ́n ti mọ Ọlọ́run. Níbo náà ti mọ Ọlọ́run? Ẹ́ níbo náà ti mọ Ọlọ́run? Ṣẹ́yìn mọ Ọlọ́run? Gbogbo ẹ̀yin tó yẹ kí wọ́n kó sínú inú àrò ọgbà àrò kọ́kọ́ máa wo ọpọlọ yín bó ń ṣiṣẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
kẹrin oṣù kẹsàn-án ọdún 2023. Nínú àwọn ọ̀rọ̀ tó ń jà ràìnràìn káàkiri ayé, òun ni ọ̀nà tí òfin tí wọ́n gbà fòfin mú àwọn aṣẹ̀sófin tí wọ́n ń jẹ́jọ́ lọ́wọ́ báyìí.
Ọ̀nà tó bá gbà. Ọ̀nà ẹgbà.
Àwọn kan wọ́n ní àwọn lọ́ọ̀yà kan àbáwọn èèyàn kan, wọ́n ń sọ pé warrant wọ́n fi arrest ẹ̀ wípé fake ni.
Ẹ kidnap ẹni náà. Ẹ kidnap èèyàn ni, ẹ tán ni, gbogbo ẹ̀ láti mọ̀, gbogbo ẹ̀ láti gbọ́. Ẹ tán bọ̀bọ́ yìí wọnú mọ́tò, ẹ dẹ̀ hijack ẹ̀ ń bẹ̀ yẹn. Bí àwọn Fúlàní ṣe ń ṣe gangan nìyẹn, bọ́n ṣe ń operate gangan nìyẹn. Wọ́n máa ń tọ̀yàn, wọ́n wá kidnap èèyàn fún ransom. Ń tẹ́ ṣe fún nìyẹn, ń tẹ́ ṣe fún Ta lọ́lọ́run nìyẹn. Kò sẹ́ni tí ò yé. Ẹ̀yin ò ṣe wá visit ẹ̀ nínú ilé ẹ̀, ṣe bó ẹ ó ṣàlá address ẹ, ṣe wá mú lẹ́tà wá fún un. Tó bá dẹ̀ wá kọ̀, ẹ̀hẹ́n, lẹ máa kọ́ àwọn bóyá ọlọ́pàá kínní ni, àwọn area ọlọ́pàá lẹ máa ní kán lọ bẹ̀ wò. Ẹ kọ́ fún lẹ́tà, ṣe bó ní address, ẹ send lẹ́tà sí. Bó ṣe ń ṣe nìyẹn, ètò ní gbogbo ẹ̀. Kò sí ẹ̀kọ́, àwa gan yé wa, àwa gan yé wa, procedure ní everything. Ẹ ṣe yẹn, ẹ kàn tọwọ́ nu mọ́tò pé kó wá gba aṣọ ìṣẹ̀ṣe tó máa ìṣẹ̀ṣe dè gbogbo ẹ ní kí náà ti ń pèlè òkúta àbí kí náà pè òkúta lágídí, gbogbo ẹ ló sọ náà. Yòbó ti jábọ́, ó ti jábọ́ sí gbogbo ọwọ́ ayé náà wípé à báwọn ṣe tàn mú nìyẹn, ẹ̀tàn lẹ́ fi mú. Ó dẹ̀ kẹ dájọ́ yẹn náà, kẹ dájọ́ yẹn náà, kẹ dá mọ̀ wípé ẹ̀tàn náà fi mú bọ̀bọ́ ìwọ inú prison. Ẹ wá ń tì mọ́lé ńbẹ̀ yẹn, ẹ̀ ń ṣe ìjọba tí ń rà dáadáa ńbẹ̀ yẹn, kangaroo court. Àwọn ò ní gbà yẹn, à ní gba gbogbo cheating yẹn, gbogbo ìtànjẹ bẹ́ẹ̀ yẹn, à ní gbà. Ẹ gbọ́dọ̀ lò ó ní ọ̀nà constitutional way, bó ṣe wà nínú ìwé constitution, bó ṣe ń arrest yàn, bó ṣe ń kọ̀wé sí yàn. Wọ́n máa fún ẹ ní invitation yìí pé kó wá láti wá dáhùn case. Bó ṣe ń ṣe nìyẹn ní gbogbo all over the world. Ẹ ò pa àmọ́ ni ọlọ́pàá máa invite, wọ́n máa tẹlifóònù ẹ. Tó bá ní tẹlifóònù, wọ́n á kọ lẹ́tà sí ẹ, lọ́ọ̀yà kọ lẹ́tà sí ẹ. Tó bá wá náà, máa sọ fún nínú lẹ́tà yẹn pé tó bá ti wá, àwọn ní right láti wá bundle ẹ̀ ńlé. Bó ṣe ń ṣe nìyẹn náà. Ẹ kàn tọ̀yàn wọnú mọ́tò, àbẹ́ rò pé gbogbo aláponú ni wípé àmọ́ tá à ń sọ. Ẹ ti bọ́ náà, ẹ ti bọ́, ẹ ti jábọ́, ẹ ti converse. So gbogbo eléyìí rádaràda ni wọ́n ń sọ lẹ́nu, kò rádaràda tiẹ̀ ló kàn ń sọ lẹ́nu, and you are not a good professional lawyer as I think. You are just a baby lawyer. Baby lawyer ni ẹ. Gbogbo tó ń kàràmọ́ ara ẹ pé doctor kìíní kan kan, rubbish ni gbogbo yẹn, kò bá a lára mu. Ẹgbẹ́ ẹ jẹ́.
Anyway, èmi ò nídìí àti join ní issue pẹ̀lú ẹnì kankan. Ẹni tó bá fẹ́ mọ̀ bóyá fake ni àbí real ni, kó wá sí Ìlọrin ní kóòtù tí wọ́n ti issue rẹ̀, kó wá wádìí.
Ní Ní kangaroo court.
Ṣùgbọ́n fún àǹfààní gbogbo àwọn aráalé táì ṣe lọ́ọ̀yà ká fẹ́ mọ òdodo ìdí ọ̀rọ̀, àwọn tí ń sọ pé fake warrant ni, ọ̀rọ̀ aláìmọ̀ kan ni.
Kangaroo court. Ìwọ wá mọ̀ kan.
Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ níbí àti kóòtù àtàwọn lọ́ọ̀yà tó ń bẹ nílọrin tó ń ṣiṣẹ́ níbí, àwọn lọ́ọ̀yà tó ń mọṣẹ́ ni.
Ṣé wọ́n mọ̀?
Àwọn lọ́ọ̀yà lọrin èé ṣe iṣẹ́ vulcanizer. Apology fún gbogbo vulcanizer ayé.
Àwọn lọ́ọ̀yà Ìlọrin yìí sì ṣiṣẹ́ bricklayer, lawyering ni wọ́n máa ń ṣe. Ibi tẹ́tì mọ̀ ni wípé ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ lọ́ọ̀yà Ìlọrin ẹ̀ sábà máa ń rí wọn lórí kámẹ́rà.
Ìwọ wá ń kọ́.
Lọ́ọ̀yà tí bá ń ṣiṣẹ́ lọ́ọ̀yà kò ní mú kámẹ́rà láàyò.
Ẹ wọ́.
Tó já sí orí kámẹ́rà lẹ́tì máa rí gbogbo ìgbà kọ́.
Ẹ wò òun náà, inú kámẹ́rà kan ló ti ń sọ̀rọ̀ yìí. Ẹ wò ponú ara ẹ̀, ṣé kámẹ́rà kan ló gbé sójú yìí tó ń sọ̀rọ̀ sí gbogbo àwọn èèyàn, tó ń sọ pé professional, pé àwọn kan wọ́n wà professional, wọn kì í jáde? Ẹ máa bá ọ̀rọ̀ ẹ lọ, ọ̀rọ̀ òmùgọ̀.
Kóòtù ni ó mú láàyò. Kóòtù ní lọ́ọ̀yà gidi máa ń kọjú sí, kì í máa ń kọjú sí kámẹ́rà lọ́pọ̀lọpọ̀ gbà.
Ó ti kó bára ẹ̀.
Then issue warrant, ọlọ́pàá ò kì í issue warrant of arrest. Kóòtù ní máa issue warrant of arrest.
Ọlọ́pàá yìí Ẹ̀ ṣe wá ní warrant lọ́wọ́.
Kóòtù ó wàá direct ọlọ́pàá pé ẹ̀yin ni ẹ lọ execute rẹ̀, kẹ́ ẹ lọ mú ẹni ìhún.
Ẹ̀ ṣé wọ́n á mú bẹ́ẹ̀ yẹn?
Bọ́ọ̀ Warrant ṣe rí nìyẹn. Warrant tí wọ́n fi arrest ẹni yìí, kóòtù tó issue rẹ̀, competent court of law ní ibẹ̀ nílọrin. Upper Area Court 1 ní headquarter judiciary, Kwara State.
Ẹ wo lọ́ọ̀yà bóyá ń parọ́.
Wọ́n sì fún àwọn tó yẹ kí wọ́n lọ execute ẹ̀, wọ́n lọ execute ẹ̀. Court orderly ní
Lẹ ṣe wá kidnap ẹ̀, lẹ́tàn wọnú mọ́tò.
Kóòtù bá Envisage wípé wọ́n ní kóòtù ó nídìí ọlọ́pàá tí ó execute warrant ní òfin fi request pé kí police command ó
Ṣé kóòtù náà ló ní kẹ́ lọ tán wọnú mọ́tò? Ṣé Ẹ jọ̀ọ́, ẹ bá mi bi bọ̀bọ́ yìí, ṣé kóòtù ló ní kán lọ kidnap ẹ̀ on the way, wípé kán tán pé kó wá gba aṣọ, kó dẹ̀ wá gba owó tó máa fi ṣe ìṣẹ̀ṣe day? Torí bọ̀bọ́ yìí, ó kàn shoot ara ẹ̀ anyhow ni, ó dẹ̀ ń tilẹ̀kùn mọ́ rẹ̀ lọ́wọ́, ó ń tilẹ̀kùn, ilẹ̀kùn tí ń mú lọ́wọ́ báyìí tó ń kígbe hóhó. Ṣé kóòtù òun ló ní kán lọ gbé bọ̀bọ́ yìí ní kínní ní Ìbàdàn on the way, tó ṣe pé inú ilé ẹ̀ lẹ ti lọ bá tẹ́lẹ̀ pé kó wá gba aṣọ? Àbọ̀ròpọ̀nù eléyìí ń sọ jáde lẹ́nu yìí. Ẹ o rò pé non-entity ni wá ni, àbí ẹ rò pé amukun mẹ́kan bíi tiẹ̀ ni wá tó kàn ń sọ̀rọ̀ tó kàn ń jábọ́? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Lọ́ọ̀yà àwọn ọlọ́pàá sí kóòtù kan máa jẹ́ orderly níbẹ̀ àti fún other reasons. So àwọn kan ń sọ ní kọ́tà kan wípé warrant náà, wọn ò mú un lọ sí ọ̀dọ̀ commissioner of police kó endorse rẹ̀. Kí anybody ó request pé kí kóòtù ó give order tán, torí such warrant tá à ń sọ yìí, order court ni, order pé ẹ lọ́ọ́ mú ni. Tí kóòtù bá ti pàṣẹ, ẹnìkan kì í pàṣẹ lé àṣẹ tí kóòtù bá ti
あなたに合った働き方を。
Ẹ má bínú. Ẹ má bínú fún commercial jàre, wọ́n máa ń já sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ má bínú sí commercial wa o. Wọ́n kàn dédé ń fún wa ní àti ẹ̀ request ẹ̀.
Kan ló tún lè pàṣẹ tí yóò yí ìyẹn padà. Torí náà, insubordination of the highest order, àìmọ̀ wọn ara tó dé góńgó ni kí ọlọ́pàá àbí anybody kó ní kí kóòtù ó give order warrant kan wá ní kán mú wá fáwọn káwọn endorse rẹ̀. Àsọgbọnú ọ̀rọ̀ tí ò dáa rárá ni, ọ̀rọ̀ aláìmọ̀ kan sì ni. So torí náà, ẹni tí ó bá mọ̀ kó lọ́ọ́ mọ̀. Mo wá rọ ẹ̀yin lọ́yà, mo rọ ẹ̀yin lọ́yà tí ẹ kọ́ṣẹ́ yanjú, tẹ́ ẹ̀ ń sọ ní tó wòye káàkiri ayé.
Ìwọ́dẹ̀ kọ́sẹ́ yọjú.
Ẹ lọ kọ́ bí wọ́n ti máa ń ṣiṣẹ́ lawyering. Èyí táwa kọ́ táwa ń ṣe níbí nìyẹn. Àwa lọ́yà Ìlọrin tí a wà nídìí ọ̀rọ̀ the right thing làwa ń ṣe.
Àwọn kọ́ àwọn Àwọn kóòtù àti lọ́ọ̀yà tó ń kidnap èèyàn.
Láéláé, torí pé ẹni tí ò bá ṣẹ̀ sófin, àwọn ò ní bẹ òfin kí Ọ̀rọ̀ warrant bó ṣe rí nìyẹn.
Eléyìí wà nú àwọn kidnapper.
Tán máa ń pariwo káàkiri, ariwo lásán, ariwo lásán, ọ̀rọ̀ ariwo lásán. Kí ni mo wí jẹ́ gbogbo ayé? Ariwo lásán.
Kidnapper
Òun ni. Anybody, no matter how highly placed, tó bá ń sọ wípé warrant wọ́n fi arrest rẹ̀ fake warrant, tó bá ṣe pé fake warrant ni, látijọ́ tí wọ́n ti wá fi sí prison yẹn, ó yẹ káwọn òun ti take step tí wọ́n fi yọ kúrò, tí wọ́n nullify warrant wọn àti arrest yẹn ká ní fake ni.
Muslim Muslim ticket, Muslim Muslim ticket yín lẹ̀ ń jọlá ẹ̀.
Gbogbo ayé-
Kò sẹ́ni tí ò yé Muslim Muslim ticket tó wà ńlẹ̀ tẹ́ fi àwọn ẹ̀rú gbàbùkún òun lẹ̀ ń jọlá ẹ̀. Tó yẹ pé Christian ló wà lórí kí n ṣé wọ́n ti ní pé wọ́n ti ní gbé gbogbo ẹ̀ wálẹ̀ ẹ́. Tó bá yẹ pé Christian àbí Òbí òun ló wà lórí kinní, á ti ní kẹ gbogbo yín ló máa ṣà, ó máa ṣà ilẹ̀ kọ̀ọ̀kan pé gbogbo yín ẹ gbọ́dọ̀ wọ inú prison. Ẹ̀yin gbogbo rádàdà yìí àti wọ́ gan tó ń sọ̀rọ̀ lẹ́nu, o ò mọṣẹ́, o ò mọṣẹ́, o kàn ń sọ̀rọ̀ jákujàku lẹ́nu ni, o kàn ń sọ̀rọ̀ tí ò bá tí ò bá. Ẹ kidnap bọ̀bọ̀ yìí ni gbogbo ayé dẹ̀ mọ̀. Is very glaring, it's very obvious, it's very glaring that you kidnap this boy and Took him to your this thing, your prison. Ó wà glaring now, ó wà glaring. Ẹ ti confess, wọ́n kidnap ẹ ní, kò ń ṣe ẹ serve ẹ ní warrant kankan, ẹ lọ sílé ẹ ṣe anything. Tó bá serve yàn ní warrant ẹ, bóyá criminal kínní ni, court ló serve ẹ, ẹ gbọ́dọ̀ mú lọ bá ń lé ni, ẹ gbọ́dọ̀ mú lọ bá ń lé, kẹ pè lẹ́yìn gbà, ok, wá o, ẹ wọ́n fẹ́ rí ẹ ní àgọ́ wa. So tó bá sá, ẹ̀hẹ́n, tó bá ti wá sá mọ́ yín lọ́wọ́, ibi tẹ́ bá ti wá rí, tẹ́tí padà rí, ẹ̀hẹ́n, wá lè gbé wọ, kẹ́ force ẹ̀ wọnú mọ́tò pé torí ìsáǹsá ni bẹ́ẹ̀, kò epo sá, ẹ̀tàn ni, ẹ̀tàn ló bá dé. Ẹ wá ń sọ pé ẹ kíní kóòtù kan ló warrant kíní kan. Nonsense, nonsense talk. Ẹ jẹ́ á máa gbọ́rọ̀ ẹ lọ.
Tó bá ṣe pé fake warrant, warrant fake náà bá fi mú un, ó Sàní tó fi ní kẹ́ni tó bá mòfin ó ṣe tí wọ́n fi quash arrest wọn, tí wọ́n fi release rẹ̀.
Fake ni. Illegal arrest lẹ fún.
Ń tún bẹ ní prison díbì tí ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ mo ti wí lẹ́ẹ̀kan wípé àwọn lọ́ọ̀yà, àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé, ìgbésẹ̀ ẹ dákun, ẹ tún bá wa fi sẹ́wọ̀n di ọjọ́ míì táàtò tún ráyè padà wá, àwọn lọ́ọ̀yà àwọn gangan ni wọ́n gbé ìgbésẹ̀ ọ̀hún. Wọ́n má sì gbé bẹ́ẹ̀, àwọn ò ní right, àwọn lọ́ọ̀yà tí wọn ò ní right, wọn ò ní reason láti takò wọ́n bí wọ́n ti fẹ́ nǹkan wọn nìyẹn. So ìgbésẹ̀ tán gbé lónìí, àwọn lọ́ọ̀yà wọn ni wọ́n fi ìgbésẹ̀ wọn béèrè, ẹ tún lọ́ọ́ bá wọn fi wọ́n pamọ́ díẹ̀ sí i, àti ìṣetán tá a fẹ́ gbà wọ́n lẹ̀. Bó ṣe rí nìyẹn. Yes sir.
You want to ask a question about adjournment?
Yes, sir. Yes, sir.
Ẹ mo ti sọ̀rọ̀ adjournment lẹ́ẹ̀kan. Mo ní 4th of September ni wọ́n adjourn case.
Ẹ jẹ́ ń gbé Ẹ jẹ́ ń gbé síwájú díẹ̀, kẹ́
Torí fáwọn lọ́ọ̀yà wọn ní àwọn ètí
Ẹ má bínú o.
Fọ́ Róòmù láti lọ́ọ́ ṣe o.
Ẹ̀hẹ́n, ibi tí mo fẹ́ gbọ́ ni.
Ọlọ́run lọ́ba tó mọ̀ ju gbogbo wa lọ.
Ẹ mọ̀ pé a ní English lọ.
Bọ́ pọ̀ dáadáa, ibi tó ti ń só ìṣà pọ̀ dáadáa ní Kwara State.
Ẹ̀hẹ́n, ibi tí mo fẹ́ gbọ́ ni, point tí fẹ́ mú jáde. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́, ẹ̀yin èèyàn.
Táwọn mùsùlùmí kọ̀ọ̀kan sì mọ̀ tí wọ́n sì dín wọn lọ pé kọ́mọ̀ sí tiwọn. Tí mùsùlùmí Ìlọrin bá fẹ́ wà intolerant, àwọn ibi tó ti ń ṣe ní kọ̀rọ̀ within the emirate, wọ́n ti lọ tú wọn ká bọ́dẹ̀ nǹkan kan ò sí bí páwọn rí wọn, ṣùgbọ́n káwọn kan wá dira wọn ní pàǹpá láwọn ìlú míì Nàìjíríà, wọ́n láwọn ń kó ẹ̀sìn àwọn bọ̀ wá sí Kwara State, kò yàtọ̀ sí kí bàbá wa Mulku Salman, ọba Mọ́kà tòní, kó wá announce pé gbogbo mùsùlùmí ayé, torí páwa mùsùlùmí ní right láti practice ẹ̀sìn wa mi tó bá wù wá o, torí náà gbogbo mùsùlùmí ayé o, hajj 2024, Róòmù láti lọ́ọ́ ṣe o.
Ẹ máa dé bí báyìí o, ẹ̀yin èèyàn. Ẹ máa dé bí o. Ṣé Ṣé gbọ́? Ṣe ń gbọ́? Ṣe gbọ́ rò pò ní.
Àbí kí the revered pope kí wọ́n wá announce pé gbogbo ẹ̀yin Christian ayé, torí pé Christianity a ní right àti practice ẹ̀sìn wa níbi tó bá wù wá, gbogbo Christian ayé, Christmas 2023 tí ń bọ̀ yìí o, Mọ́kà láti lọ́ọ́ ṣe é o. Mo ní kò yàtọ̀ síbẹ̀.
Kò yàtọ̀ sí kíni?
Kíní kan táwọn èèyàn tún mọ̀ tí wọn ò kíyèsí àti àwọn tí ń gbà wọ́n nímọ̀ràn nínú agbẹjọ́rò ni wípé kò rọrùn fún yín sà láti sọ wípé ẹ̀ ń bọ̀ wá sí inú ilé mi àbínú compound mi láti wá ṣe tó bá wù yín. Òfin trespass wà.
Ṣé ń gbọ́?
Èèyàn ò lè dígbàdàgbọ̀n láti state kan tó yàtọ̀ sí Kwara kó ló ń bọ̀ wá ṣe tó bá wù ọ́ nínú state àwọn kan náà ní Kwara State.
Ṣe rí nǹkan tí mo fẹ́ fàyọ gangan ni, ẹ̀yin èèyàn, àlàyé tí mo fẹ́ ṣe lórí statement tí máa yìí tó make gangan, tó mo kàn fẹ́ enlighten ẹ̀yin people yìí pé máa yìí ó ti gbé gbági. Number one, ó ń sọ̀rọ̀ Rome àti Saudi wípé kò yẹ kán gbé Mecca, kán gbé lọ sí Medina, àbí kán gbé Hajj, kán gbé lọ sí Rome, ìlú tó yàtọ̀. Ṣe mọ̀ pé ìlú méjì nìyẹn? We are talking about Nigeria in particular, one country tó dẹ̀ pọ́n lófin wọn, ní constitution wọn, wọ́n ní constitution wọn. State là ń sọ, state ó wà l'under country ni, ó wà nínú country. State by state, inú country ló máa ń wà. Tó yẹ pé ẹ ti ṣe òfin yẹn láti ilẹ̀ pé, ah, ok, ẹ torí bọ́n ṣe ń ṣe ní Amẹ́ríkà náà nìyẹn pé ok, bóyá ẹ law kan mú ní Illinois, ní Chicago, ní New York, another law ni. Ok, assuming pé ok, bóyá ní Chicago nsìnyìí, bóyá tẹ bá ẹ lè mu ọtí àbí ẹ lè mu sìgá or something like that. Bóyá ní New York or Los Angeles, wọ́n lè, ah, no, kò is kò allowed. But eléyìí, Nàìjíríà ò tí ì ṣòfin yẹn pé Àwọn oníṣẹ̀ṣe wọn gbọ́dọ̀ lọ sí Ìlọrin. Wọn ò ṣòfin yẹn. A sì ń lo òfin kan náà ni, a sì ń lo 99 constitution tán kọ́lẹ̀ ni. So o lè wá máa define yẹn pé ní Rome wọn lè ṣe ní Saudi. Saudi, àwọn ìlú tó yàtọ̀ síra wọn ni, culture wọn dẹ̀ yàtọ̀, ẹ̀sìn wọn dẹ̀ yàtọ̀. But we are talking about Nigeria in particular, tó ní òfin, tó ní gbogbo ẹ̀. Ok, ẹ̀yin ṣe wá ń kírun ní ẹ ṣe lọ ń kírun ní ìlú àwọn Yíbò? Ẹ ṣe ń kírun ní ìlú àwọn Yíbò? Ẹ ṣe ń lọ sí ìlú àwọn Yíbò tẹ ń dá mosque yín lẹ̀ ń bẹ̀? Àbí ẹ ṣe ń wá sí àwọn other state tẹ́ ń dá mosque yín lẹ̀, tẹ́ ń kí Allah yín? Ẹ ṣe sọ pé òkè ẹ ní gbé mosque lọ́bẹ̀, kẹ́ kú mọ ní ibi tí ẹ fẹ́ mọ. Ẹ dẹ̀ lè rí ṣe tó oníṣẹ̀ṣe ló níbẹ̀ yẹn. Ẹ̀yin ọmọ àlè lẹ́yìn, ọmọ àlè játijàti ní tẹ́ fẹ́ da omi àlàáfíà Yorùbá rú. Ẹ dẹ̀ lè rí ṣe. Ọmọ àlè ìkànnà, àwọn ọmọ àlè ní lọ́ọ̀yà yìí, ó ti fojú hàn, tó ń sọ pé ọmọ onílé, ọmọ onílé bo òun sọ Yorùbá lẹ́nu, ó lọ́mọ onílé ni ẹ́, ibi kan má gbéṣẹ̀ ṣe wá. Yorùbá dẹ̀ ló ní ìṣẹ̀ṣe. Yorùbá òun ló ní ìṣẹ̀ṣe látàyè báyé ni, látàyè baba ńlá baba wa lóòtú Ifẹ̀, àwọn ọmọ òòtú Ifẹ̀. So o ò lè, àwa ni ọmọ onílé, àwa ni ọmọ onílé, ọmọ onílẹ̀. O ò lè máa bá wa sọ̀rọ̀ játijàti báyìí pé ẹ nílùú yín, pé ní Ìlọrin wọn ò ní gbé ìṣẹ̀ṣe wá. Ẹ̀yin lẹ máa lọ sí either Kano àbí Katsina ọ̀ ibi tó ti ń ṣe gbogbo tẹ́ ń ṣe gbogbo rádàdà tẹ́ ń ṣe yẹn, ibi tó ti ń ṣe, tó ti ń fi ọwọ́ alágbáhàn lójú, tó yẹ pé tí wọ́n bá sọ̀rọ̀ ìmáàmù yín, ẹ máa lọ gé lórí ni, àbí Afghanistan dẹ̀ lẹ ti wá ni. Ibi tẹ́ tó ti ń ṣe, ibẹ̀ lẹ máa kóra yín lọ. Ẹ lè máa fọ́ lálẹ̀ fáwọn ọmọ onílẹ̀ tó ìlú Yorùbá níbẹ̀ yẹn. Ìlú Yorùbá ni, àṣà Yorùbá dẹ̀ ló gbọ́dọ̀ wà ń bẹ̀. Àṣà Yorùbá ni. Am I making sense? Am I making sense on this program? Àṣà Yorùbá òun ló wà ń bẹ̀. Torí rádaràda tẹ́lẹ̀ ń sọ lẹ́nu tó kàn convince, tó ń gbé gbogbo ẹ̀gbági yìí, ó ní ọmọ onílé. Níbo lẹ ti jẹ́ ọmọ onílé? Ẹ̀yin wá yálégbé nìyà, ẹ wá láti ibì kan ni, ẹ kó gbogbo ẹ̀sìn yín àti jàgídíjàgan yín, gbogbo fanatics practice yín, gbogbo yín ẹ kọ̀kọ́ wá ni. Ẹ yàtọ̀ sí Boko Haram. Ẹ dẹ̀ ń practice Sharia law ní ìlú Yorùbá. Sharia law nìyẹn náà. That is totally fanatics. Ẹ lè máa practice gbogbo yẹn ká máa lajúlẹ̀. Àwọn ọmọ onílẹ̀ ànígbà fún yín, ànígbà ni, ànígbà. Ẹni tó bá dẹ̀ bẹ̀yìn, ẹni tó bá bẹ̀yìn, tí bá èpè tá bá ṣépè fún, ó máa mọ. Kò sí ẹni tó máa bẹ̀yìn tó àwa la nílùú àdẹ̀ nígbà. Ẹ̀yin lẹ́ máa bẹ̀ wá gbẹ̀yìn, ẹ̀yin lẹ́ máa bẹ̀ wá tó àwọn ọmọ onílé, àwọn ọmọ onílé à ń ṣe ẹ̀yin lálejò. Ẹ kó gángara yín wá sínú ilé ni. Ẹ dẹ̀ lè lé wa kúrò nínú ilẹ̀ wa. Ní tó bá dẹ̀ wá la máa ṣe lórí ilẹ̀ wa. Ní táwọn babalá baba ti ń ṣe nìyẹn kó tó di pé Álímì Àfọ̀njá gbogbo ẹ kóra yín wá. Ẹ lè ṣe gbogbo yẹn, ẹ lè ṣe. So ẹ̀yin èèyàn mi, ẹ tẹ́ bá tó bá yẹ pé fídíò yìí ó make sense, ẹ bá mi kọ sí comment section. Ẹ dẹ̀ fídíò yìí, ẹ̀yin ni judge, ẹ judge ẹ. We need your comment on this matter. Bẹ́ẹ̀ bá ṣe rò ó sí ni, tẹ́ bá ṣe rò ó sí, tẹ́ bá dẹ̀ ṣe comment síbẹ̀ náà la ṣe máa gbé fún yín. Tẹ́ bá bú èébú bíbà yìí, a máa dá padà fún yín, a máa mọ bá ṣe máa dá padà. Tẹ́ bá dẹ̀ sọ̀rọ̀ gidi, àá tweet ẹ̀ náà. So bákan méjì ni. Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, mo mọ̀ pé ire lẹ máa kọ síbẹ̀. Dídùn lọ́sàn-án so. Ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá àtàtà, ọmọ Yorùbá rere, tẹ́ fẹ́ ilẹ̀ yín gbà, tẹ́ fẹ́ freedom, tó yẹ pé gbogbo rúdò rúdurùdu yìí ẹ fẹ́ kó wọlẹ̀, kó wọlẹ̀ bámbám. So ẹ̀yin la pè sórí ètò yìí. Àpá àwọn máa lè tó àwọn máa lè, kò sí bẹ́ẹ̀ ṣe lè kó ọ̀rọ̀ sí wọn létí, kẹ́ lá ọpọlọ wọn, kẹ́ gbọ́ ọ̀rọ̀ síbẹ̀, kò ní wúlò fún wọn, torí ọmọ àlè ní gbogbo wọn. Àwọn máa lè wọn retí gbọ́rọ̀ àbí kán ba nǹkan jẹ́.
Tó bá ní ká fi wèrè lẹ̀ kó ṣòkú yẹ, ó máa sún jẹ, kò dẹ̀ òórùn ò dẹ̀ ń jẹ́ kí ará àdúgbò gbá kán rí mú mi. So bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn. A ní pé torí pé a fẹ́ torí àwíjàre kí tọ́ntọ́ lẹ́nu lórí ọ̀rọ̀ wọn, bá ṣe máa tì wọ́n jáde, òun ni ká máa wá ń sìn. Àwọn ọmọ onílé ni o, àwọn ọmọ onílé, ọmọ lọ́nà, àwọn ọmọ òòtù òjíire, àwọn ọmọ ládé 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 ládé. Àwa ni ọmọ ọba ni wá nídìílé bàbá, nídìílé ìyá. Onílùú ò dẹ̀ ní fẹ́ kó tú, onílé ò ní fẹ́ kí ilé ẹ̀ dà wó. Wọ́n máa wọ́nà bóyá máa pa tó máa gbé sókè, tó máa dress ẹ̀ ni, tó máa repaint ẹ̀ kó máa jọjú. Bẹ̀tẹ̀ àwọn ọmọ àlè báyìí, àwọn ọmọ àlè jáde àti báyìí, ọ̀rọ̀ àlùfàṣàṣì náà máa ń sọ ọ̀rọ̀ pé kógun bẹ́lẹ̀ kan da gbogbo ẹ̀rú, torí they have nothing to lose. They have nothing to lose and they cannot gain anything. So ó yẹ kó ti yé yín. A kàn analyse kìíní fún yín ni, torí gbogbo ọ̀rọ̀ játijàti lè ń sọ. Òun ló kọ́, ó ti kọ́rọ̀ ẹ̀ jẹ, ó ti kọ́rọ̀ ẹ̀ jẹ, tó ń sọ pé ẹ kíní kan ẹ àwọn lè wá máa ṣe òòṣà. Ta ló ní òòṣà? Ta ló ní ìṣẹ̀ṣe? Yorùbá ló ní, Yorùbá ni, Yorùbá dẹ̀ ní Ìlọrin. Ìlọrin, ibi tán ti ń lọ irin, tán ti ń lọ irin Ògún, àwọn oníṣẹ̀ṣe ló ní. So kò sí baba ńlá baba kú baba yín tó lẹ́ pé ó máa ló máa lórí láyà tó máa sọ pé ẹ a máa claim ilẹ̀ òòṣà wa, ilẹ̀ ìṣẹ̀ṣe wa, ilẹ̀ òòtù òjìrè wa. Ẹ tó bẹ́ẹ̀, ẹ̀yin lẹ máa lọ fún wa. Ó ti dájú, ó ti certain, ẹ̀yin lẹ máa lọ gbẹ̀yìn. A máa ti ṣaṣara bàgbó fún yín ni, ẹ máa wọgbó lọ ni. A nídìí yín, orí yín ti mú wa, ó ti mú wa jù. A wá pè yín pé kẹ́ wá gbégbé àlàáfíà ní gbàdájẹ́ tó mọ̀ pé oníjàgídíjàgan ni, alákatakítì ni. A máa mú bá ṣe máa gbé yín jáde nà. Ẹni tó gbé wèrè wọlé ló máa gbé wèrè jáde nà. So bó ṣe jẹ́ nìyẹn èèyàn, bó ṣe máa jẹ́ lè ní nìyẹn. So a tún máa ń tẹ̀síwájú lórí ètò wa, Timo Starboy Reality Talk TV. Yeah, that is YouTube. Our Facebook, Timo Starboy Channel Blogs. So màá download ẹ̀ sórí Twitter mi náà, so ẹ lè rí wo ń bẹ̀ at Timothy Oladipo 1. So thank you, thank you, my lover. Have a wonderful day. Bye.